Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ dẹ́kun kíkàánú ara yín. Ẹ dẹ́kun ṣíṣe ìdálẹ́bi. Ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọn ilẹ̀kùn tó wà ní ṣíṣí, ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọn àǹfààní. Ẹ bẹ̀rẹ̀ sí ní ní àtinúdá. Nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀ kò ṣe pàtàkì. Ẹ dẹ́kun sísọ̀rọ̀ nípa nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀ kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ jẹ́ báyìí. Ó kéré jù mo rí 10, ó sì dájú pé wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó kéré jù mo rí èròǹgbà tí kò tọ̀nà 10. Àwọn ọ̀nà tí àwọn ọmọ Ísírẹ́lì fi ń ronú, tí mo gbàgbọ́ pé ó mú kí wọ́n máa rìn gbèrègbèrè nínú aginjù, kì í ṣe àwọn ọ̀tá wọn. A máa sábà rò pé tí èṣù àti tí àti tí àti ṣùgbọ́n àti ṣùgbọ́n àti tí àti tí. Ṣùgbọ́n lóòótọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa gangan ni ìṣòro ara wa. Kì í ṣe ìṣòro wa ni ìṣòro wa, ìwà wa sí ìṣòro wa, ìyẹn gangan ni ìṣòro wa. Àgbéronú wa sí àwọn ìṣòro wa, ìyẹn ni ìṣòro wa. Nígbà tí a bá tiẹ̀ ní ìṣòro, a máa rò pé eléyìí kan ti pọ̀jù fún mi, mi ò kàn lè ṣe eléyìí mọ́ rárá ni. Àgbéronú tí kò dára tó lè fi yín sínú ìgbèkùn nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá lè ronú báyìí, mo lè ṣe ohunkóhun tí mo bá ní láti ṣe nípasẹ̀ Kristi tó ń fún mi ní agbára. Mi ò sì ní sọ ìrètí nù. Nígbà náà ẹ ti borí o. Ó kàn wulẹ̀ tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ rínrìn jáni. Ìwà burúkú tó kàn tí àwọn ọmọ Ísírẹ́lì ní tí ó kó wọn sínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ó sì máa kó àwa náà sínú ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ó sì máa dínà wa nínú gbígbé inú ilẹ̀ ìlérí ni kì í ṣe ẹ̀bi mi. Kì í ṣe ẹ̀bi mi. Kì í ṣe ẹ̀bi mi pé ṣẹ̀mọ̀ inú mi ò dùn. Kì í ṣe ẹ̀bi mi. Kì í ṣe ẹ̀bi mi pé mo jẹ gbèsè. Kì í ṣe ẹ̀bi mi pé ìgbéyàwó mi ń dojúrú, ẹ̀bi rẹ ni o. Kì í ṣe ẹ̀bi mi pé mo ní wàhálà ńlá yìí nínú ayé mi. Màá sọ̀rọ̀ nǹkan fún yín. Òtítọ́ nìkan ló lè tú yín sílẹ̀. Kì í sì ṣe òtítọ́ nípa ẹlòmíràn ló máa tú mi sílẹ̀, òtítọ́ nípa ara mi ló máa tú mi sílẹ̀ o. Báyìí a máa jẹ ẹran díẹ̀ sí níbí ní ìsìn, torí náà ẹ gbáradì. Ṣé gbọ́? Báwo ni kò bá ṣe túni sílẹ̀ tó tí ẹ bá lè sọ pé ṣé ẹ mọ̀ inú mi ò dùn nítorí pé mi ò ṣètọ́jú ara mi. Mi ò kì í sùn bí ó ṣe yẹ, mi ò kì í jẹun bí ó ṣe yẹ, mi ò kì í sinmi bí ó ṣe yẹ. Ó tó kínú mi máa dùn o. Mo jẹ gbèsè torí mò ń náwó púpọ̀ jù. Ẹnikẹ́ni tó ń ná ju iye tí wọ́n ń pa ló máa jẹ gbèsè o. Mi ò kì í hùwà ọlọ́gbọ́n. Àwọn ìmọ̀lára mi ló ń darí mi. Ìgbéyàwó mi wà nínú wàhálà torí mo ní ìmọ̀tara ẹni nìkan, mo sì lè láti bá da nǹkan papọ̀, mo sì ní ẹnu ńlá. Ábà ó yá, màá fi ibí sílẹ̀ ní bí 30 ìṣẹ́jú. Torí náà mo ní láti fẹsẹ̀ tẹ̀lẹ̀ sí bí a sì ní láti bí ọmọ yìí ṣe gbọ́. Báyà tí ń wọnú ìrọ́bí líle lọ. Láìsí abẹ́rẹ́ ẹ̀rọ kí n sọ fún yín. Mo ní wàhálà nínú ayé mi torí mi ò ṣe ìgbọ́ràn sí Ọlọ́run. Ẹni rárá ìyẹn ò kí ń ṣe òótọ́ o, arábìnrin Joyce. Mo ní ìṣòro torí wọ́n fipá bá mi lò pọ̀. Mo ní ìṣòro torí wọ́n kọ̀ mí sílẹ̀. Mo ní ìṣòro torí mi ò ní àwọn àǹfààní kan náà bíi ti àwọn yòókù. Gbogbo àwọn ọ̀rẹ́ mi lọ sílé ìwé girama, èmi ò lọ sílé ìwé girama. Mo ní àwọn ìṣòro nítorí pé ẹ ṣe mọ̀ nǹkan. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kan wà tí a ní láti yanjú nítorí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó ti ṣẹlẹ̀ sí wa. Wọ́n sì lè jẹ́ ìdí tí ẹ fi wà bí ẹ ṣe wà, ṣùgbọ́n ẹ ò lè jẹ́ kí wọ́n di àwáwí tí ẹ fi máa dúró sí bí ẹ ṣe wà. Ní kété tí ìdí kan bá di àwáwí nígbà náà a ti wọnú páńpẹ́ rẹ̀ ni. Inú èṣù sì máa dùn gidigidi nípa gbogbo ẹ̀. Àmọ́ bí eléyìí ṣe bẹ̀rẹ̀, ǹjẹ́ a lè lọ sí Jẹ́nẹ́sísì orí 3? Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìdálẹ́bi bẹ̀rẹ̀ láti inú ọgbà náà. Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 12 àti 13. Ọkùnrin náà dáhùn ó ní, Obìnrin tí ó fi tì mí. Ẹ ò tiẹ̀ fẹ́ kí n bẹ̀rẹ̀ lórí gbogbo kíní obìnrin yẹn rárá, mi ò ní àkókò fún ìyẹn. Obìnrin ló máa ń sábà jẹ́ o. Mo ṣáà tiẹ̀ ní láti sọ eléyìí. Kì í ṣe ẹ̀bi Éfà wípé Ádámù jẹ èso náà. Ṣebí òun ló fi fún un tó sì tún dán an wò. Òun ló yẹ kó jẹ́ ọkùnrin nínú ọgbà náà. Ọkùnrin nínú ọgbà. Nígbà tí ó sì fún ní èso yẹn, kò bá ti sọ pé arábìnrin, kí ni ìṣòro rẹ? Ó mọ nǹkan tí Ọlọ́run bá wa sọ. Ṣùgbọ́n ó jẹ́ ó wá dá lẹ́bi fún yánpọnyánrin tó wà nínú ayé rẹ̀. Lẹ́yìn náà sì rèé, Éfà dá èṣù lẹ́bi. Paramọ́lẹ̀ yìí wá, ó sì tàn mí jẹ, ó sì tún yàn mí jẹ, ó sì lo agbára fún mi. Ohun tí àwọn méjèèjì sì kàn ní láti rọra ṣe pẹ̀lú adùn ní kí wọ́n ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n ṣe. A ò kí ń ṣe nǹkan tí Ọlọ́run bá ní kí a ṣe. Àwa máa ń sábà fẹ́ da ẹ̀bi náà sí ibì kan. A rí nǹkan kan náà pẹ̀lú Ábúráhámù àti Sárà. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ fún ìṣẹ́jú kan. Jẹ́nẹ́sísì orí 16. Ẹsẹ̀ 1 dé 5. Sárà aya Ábúráhámù kò bímọ fún un. Ṣùgbọ́n ó ní ẹrúbìnrin ará Íjíbítì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ágárì. Ní Sárà bá ní èròǹgbà ńlá kan nípa bí ó ṣe lè yanjú ìṣòro rẹ̀. Mo mọ nǹkan tá a máa ṣe. Ló bá fi ẹrúbìnrin rẹ̀ fún Ábúráhámù. Ó sọ fún kó lọ bá a ní ìbálòpọ̀. Mélòó nínú ẹ̀yin obìnrin ló mọ̀ pé èèyàn ò kì í ṣọgbọ́n gidi? Obìnrin tó rí ẹ̀pẹ́ kankan máa mọ̀ pé wàhálà tó máa bẹ́ sílẹ̀ nìyẹn máa jẹ́. Níbẹ̀ yẹn. Báyìí kí nǹkan má ṣòjòrò ṣe mọ̀. Eléyìí jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ láyé ìgbà yẹn ní ìgbà ọ̀tọ̀, ṣùgbọ́n ìyẹn ò kì í ṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí wọ́n ṣe. Ó sọ wípé èmi yóò fún yín ní ọmọ láti ara tiyín gangan. Ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe kí ni? Díhúríhó dúró. Kí wọ́n sì ní sùúrù. Torí náà àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ láti jẹ́ kí ọ̀rọ̀ náà yé yín. Ẹsẹ̀ kẹta, lẹ́yìn ọdún 10 tí Ábúráhámù ti dé ilẹ̀ Kénáánì, ní Sárà aya rẹ̀ fa Ágárì ará Íjíbítì ẹrúbìnrin rẹ̀ fún un. Ó fà á fún ọkọ rẹ̀ láti fi ṣe aya kejì. Ábúráhámù bá Ágárì lò pọ̀, Ágárì sì lóyún. Nígbà tí ó sì rí pé òun lóyún, ó bẹ̀rẹ̀ sí fi ojú tẹ́ńbẹ́lú Sárà olúwa rẹ̀. Báyìí ó ti níyàwó kejì tó níwà burúkú. Sárà bá sọ fún Ábúráhámù pé òun rèé o. Ìwà burúkú àti ibi tí Ágárì ń ṣe sí mi yìí yóò dà lé ọ lórí. Èmi ni mo fa ẹrúbìnrin mi lé ọ lọ́wọ́. Nígbà tí ó rí pé òun lóyún tán, mo wá di ẹni burúkú àti ẹni yẹ̀yẹ́ ní ojú rẹ̀. Ẹ̀bi rẹ ni o, Ábúráhámù. Ìdálẹ́bi. Mo gbọ́dọ̀ dá ẹlòmíràn lẹ́bi. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún mo dá ẹ̀bi gbogbo àwọn ìwà burúkú mi lórí wípé bàbá mi fipá bá mi lò pọ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo ṣe ìdálẹ́bi, mo ṣe ìdálẹ́bi. Kì í ṣe ẹ̀bi mi láyé, ẹ̀bi ẹlòmíràn ló máa ń sábà jẹ́. Ó máa ń sábà jẹ́ nǹkan mìíràn. Mo dá ẹ̀bi àìnídùnnú mi lórí nǹkan mìíràn. Mo sì lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti máa pa rìdà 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 káàkiri òkè burúkú kan náà. Kì í ṣe ẹ̀bi mi, eléyìí ni ìyẹn ni. Ká ní mo ní owó díẹ̀ sí inú mi máa dùn. Ká ní mo ní ilé ńlá inú mi máa dùn. Tí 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 ọ̀pá ẹ̀yìn ò bá dùn mí inú mi máa dùn. Inú mi ò ní láíláí dùn ohunkóhun tí mi ò bá ní. Nítorí pé ìṣòro kan wà ní inú mi. Mo ní ìṣòro kan. Mo sì ní láti dẹ́kun dídá ẹ̀bi rẹ̀ lé orí ẹlòmíràn. Àti bóyá, ṣe mọ̀ bóyá eléyìí ran ẹnìkan lọ́wọ́ níbí ní yàrá yìí lónìí, tàbí bóyá ẹnìkan tó ń wò wá lórí móhùnmáwòrán. Kò sí ẹ̀ṣẹ̀ tí kò lè rí ìdáríjì. Ṣùgbọ́n ìgbà tí ẹ bá tó dojúkọ òtítọ́ ni. Òtítọ́ àti àánú pàdé ara wọn.
Ẹ ò lè ní àánú láìsí òtítọ́. Nǹkan tí ìrònúpìwàdà jẹ́ nìyẹn. Ó jẹ́ wíwá sí ibi òtítọ́. Ẹ ò ní láti ní ìdálẹ́bi. Ẹ̀rí ọkàn ò ní láti jẹ yín, ṣùgbọ́n ẹ ní láti dojúkọ kí ẹ sì fi fún Ọlọ́run. Kò sí bí ó ṣe lè burú tó, ẹ dojúkọ, ẹ pè ní nǹkan tó ń jẹ́, ẹ fi fún Ọlọ́run. Kí ẹ sì kọ́ bí ẹ ṣe lè tètè rìn nínú aginjù náà. Kí ẹ sì gbádùn ayé àgbàyanu tí Jésù kú fún yín láti ní. Màá sọ fún àwọn èèyàn lónìí pé ẹ jọ̀wọ́ ẹ dẹ́kun dídá ẹ̀bi gbogbo nǹkan tó wà nínú ayé yín lé ẹlòmíràn lórí. Mi ò ní tẹ̀síwájú fún ìṣẹ́jú kan torí ìyẹn ní láti wọ̀ yín lára. Ẹ jọ̀ọ́ ẹ dẹ́kun dídá ẹ̀bi àwọn ìwà burúkú yín lé orí ipò yín. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ kí á lè ní àwọn ipò tí kò dára kí á dẹ̀ sì tún di ìwà rere wa mú. Àwa ló yẹ ká jẹ́ ẹgbẹ́ tí kò lè mì. Bẹ́ẹ̀ ni a fẹ́ràn láti máa ronú nípa Jésù, Jésù ìkan náà. Lánàá, lónìí àti títí láé. Ẹ wòye ibi tó ń gbé o, inú yín ni àti inú mi. Ó sì ń gbé inú wa láti fún wa ní agbára láti lọ sínú ayé kí á sì hùwà ní ọ̀nà kan náà tí òun hùwà, nínú ipò kan náà tí òun náà wà nínú rẹ̀. Láti jẹ́ àpẹẹrẹ. A máa ń sábà ní àwáwí fún gbogbo nǹkan. Kò sí nǹkan tó jẹ́ ẹ̀bi wa. Bíbélì sọ wípé Jésù wá, ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Oore ọ̀fẹ́ máa ń sábà wà ní. Ire Ọlọ́run máa ń sábà wà fún wa ní ọ̀fẹ́ ni o. Ṣùgbọ́n ó dìgbà tá a bá tó dojúkọ òtítọ́. Mi ò tó bẹ́ẹ̀ kí n dúró ti ìyẹn, bí bẹ́ẹ̀ kọ́ mi ò ní ṣe tán dájúdájú. Ọ̀nà àgbérònú ẹlẹ́ẹ̀keje. Mo máa ń káàánú ara mi nítorí pé mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro. Ìkáàánú ara ẹni. Òun ní ìmọ̀lára tí kò wúlò jùlọ. Ìkáàánú ara ẹni lè mọ́ yín lára. Gbogbo ìgbà tí nǹkan ò bá sì gba ọ̀nà yín lọ, èsì àkọ́kọ́ tí ẹ máa ní ni láti káàánú ara yín. Ìkáàánú ara ẹni báyẹn ò ní fẹ́ràn eléyìí, ṣùgbọ́n òótọ́ ni ó jẹ́ ìbọ̀rìṣà. Kí ló dé arábìnrin Joyce, èmi ò jẹ́ bọ òrìṣà o. Nígbà tí a bá kún fún ìkáàánú ara wa, a máa kọjú sí ara wa, sì máa sọ ara wa di òrìṣà. Gbogbo nǹkan tí a sì máa máa rò ní èmi, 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 èmi. Gbogbo nǹkan tá a máa ronú nípa nìyẹn. Nǹkan tó ṣe sí mi, nǹkan tí ò ṣe fún mi, nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí nǹkan kan ò bá gba ọ̀nà yín lọ, tí ẹ sì lè rí wípé lọ, rárá o, rárá, rárá, rárá. Mi ò lè káàánú ara mi kí n sì lágbára. Mi ò ní jókòó síbí kí n sì fi ọjọ́ yìí ṣòfò, kí n máa káàánú ara mi látàárọ̀ dalẹ́. Ọlọ́run máa ṣètọ́jú mi. Tí mo bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run máa ṣètọ́jú mi. Báyìí jẹ́ kí n kàn parí eléyìí nípa kíkàn sọ wípé kì í ṣe gbogbo ẹ̀ ni mò ń parí o, ṣùgbọ́n kókó yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò rí àṣeyọrí gbà nítorí wípé ẹ ò fẹ́ jáwọ́ nínú ìkáàánú ara ẹni. Kíkáàánú ara wa ò kì í gbé ọwọ́ Ọlọ́run dìde o. Ìgbàgbọ́ nìkan ló ń mi Ọlọ́run. Ìgbàgbọ́ sì jẹ́ èrò rere, èrò onírètí wípé nǹkan rere kan máa ṣẹlẹ̀ sí mi ní ìgbàkígbà. Àmín. Ẹ ò lè káàánú ara yín. Mo fẹ́ràn láti ka ìtàn nípa Zákẹ́ù ní Lúùkù orí 19. Mi ò ní àkókò láti lọ síbẹ̀, ṣùgbọ́n màá kàn sọ fún yín, Jésù ń bọ̀ nílùú Zákẹ́ù sí i pẹ̀lú gbogbo àwọn èrò yòókù ó fẹ́ rí i. Ṣùgbọ́n Zákẹ́ù jẹ́ ọkùnrin kúkúrú, kò sì lè rí kọjá orí àwọn ènìyàn. Ṣé ẹ sì mọ̀ gbogbo wa la máa ń kùnà ní ọ̀nà kan tàbí òmíràn? Torí náà mo rò pé Zákẹ́ù, nǹkan kan wà nínú ìtàn yẹn ju wípé kò ga tó gbogbo àwọn èèyàn yòókù lọ. Mo rò pé ẹ̀kọ́ kan wà níbẹ̀ fún wa. Gbogbo wa la kùnà ní ọ̀nà kan tàbí òmíràn. Ẹ dípò kó máa káàánú ara rẹ̀ kó sì jókòó kalẹ̀.
Gbogbo àwọn yòókù rí Jésù, èmi ò lè rí Jésù torí pé mo kúrú. À, ó mà burú gidi láti jẹ́ ẹni tó kúrú o. Gbogbo nǹkan ni mò ń pàdánù ní ayé nítorí pé mo kàn kúrú. Rárá, Bíbélì sọ pé Sákéù sáré ṣáájú àwọn èrò yòókù, ó sì gun orí igi kan lọ kí ó bàa lè rí Jésù. Mo rò pé àwọn kọ̀ọ̀kan nínú yín ní láti gun igi. Ẹ ní láti jáwọ́ nínú dídá ẹ̀bi lórí ibi tí ẹ ti kùnà àti nǹkan tí ẹ ò ní, kí ẹ sì kàn wá ọ̀nà àbáyọ kan fún nǹkan tí ẹ rò pé ó jẹ́ orí burúkú yín tàbí nǹkan tí ẹ ń pè ní àìlèṣe yín. Sákéù gun orí igi kí ó bàa lè rí Jésù ju ẹlòmíràn lọ nígbà tí ó bá dé. Ṣùgbọ́n nǹkan tó yani lẹ́nu rèé. Bíbélì sọ wípé bí Jésù ṣe ń rìn kọjá, ó wo òkè, ó sì rí Sákéù lórí igi náà. Mò ń wòye ìdí tí ojú rẹ̀ ṣe lọ sí orí igi náà. Nǹkan kan nínú ẹ̀mí Sákéù tó ti pinnu bá nǹkan kan sọ̀rọ̀ nínú ẹ̀mí Jésù. Nígbà tí ẹ bá sì ní ìpinnu nínú ẹ̀mí yín dípò ìkáàánú ara ẹni, ẹ máa rí àkíyèsí Jésù gbà. Ṣé ẹ sì mọ nǹkan tó sọ fún Sákéù? Bọ́ sílẹ̀ níbí, màá lọ sílé rẹ fún oúnjẹ alẹ́ lónìí. Hehe. Aha. Hehehe. Ábà! Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé, ó ní láti gun igi. Gun igi kẹ̀, èmi ò lè gun igi, ìyẹn ti le jù o. Mi ò lè gun igi, tí mo bá ṣubú ńkọ́? Bóyá kí n ní kí ẹgbẹ́ alákòjọpọ̀ mi gbé igi kan wá kí n bá lè gùn nínú ìkan nínú àwọn ìpàdé wọ̀nyí. Ẹ dẹ́kun kíkàánú ara yín. Ẹ dẹ́kun ṣíṣe ìdálẹ́bi. Ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọn ilẹ̀kùn tó wà ní ṣíṣí, ẹ bẹ̀rẹ̀ sí ní wá àwọn àǹfààní. Ẹ bẹ̀rẹ̀ sí ní ní àtinúdá. Nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀ kò ṣe pàtàkì. Ẹ dẹ́kun sísọ̀rọ̀ nípa nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀ kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ jẹ́ báyìí. Ṣé ẹ mọ̀, wọ́n fipá bá mi lò pọ̀, ṣùgbọ́n òdodo Ọlọ́run ni mo jẹ́ nínú Kristi. Ẹ lè sọ pé aṣẹ́wó ni mí tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ lè sọ wípé mo ti di ẹ̀dá tuntun nínú Jésù Kristi, àwọn ohun àtijọ́ ti kọjá lọ, gbogbo nǹkan sì ti di ọ̀tun. Ẹ má ṣe sọ̀rọ̀ mọ́ nípa nǹkan tí ẹ jẹ́ tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹni tí ẹ jẹ́ nínú Jésù. Húhú. Mo kàn máa ń dánú ara mi dùn ní tí mo bá ń wàásù. Báyìí, ọ̀nà àgbẹ̀rọ̀nú burúkú ẹlẹ́ẹ̀kẹjọ. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe láti rí ìbùkún gbà. Irọ́ ńlá nìyẹn láti ọ̀run àpáàdì o. Éfésù orí 1. A lè rí gbogbo nǹkan tí a nílò gbà jáde láti inú ìwé Éfésù. Éfésù orí 1. Ẹsẹ̀ 3 dé 5. Ẹ jẹ́ kí a fi ìyìn àti ìbùkún fún Ọlọ́run Bàbá Olúwa wa Jésù Kristi Mèsáyà, tí ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ti ẹ̀mí fún wa láti ọ̀run nípasẹ̀ Kristi Jésù. Kì í bùkún wa nítorí pé ó tọ́ sí wa, ó ń bùkún wa nítorí pé a wà nínú Kristi. Òun ni ó yàn wá tí ó sì fà wá yọ nínú ìfẹ́ rẹ̀ nípasẹ̀ Kristi. Kí ó tó fi ìpìlẹ̀ ayé sọlẹ̀, ó yàn wá kí a lè jẹ́ ẹni tí a yà sọ́tọ̀, tí kò ní àléébù níwájú rẹ̀ tí ó sì kún fún ìfẹ́. Ẹsẹ̀ 5, ó ti pinnu tẹ́lẹ̀, ó ti ṣe àkọsílẹ̀ rẹ̀, ó ti ṣètò rẹ̀ sílẹ̀ nínú ìfẹ́ láti fi wá ṣe ọmọ rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Ohun tí ó fẹ́ tí inú rẹ̀ sì dùn sí nìyí. Kí ni díẹ̀? Torí ó tẹ́ ẹ lọ́rùn, ó sì jẹ́ ìfẹ́ inú rere rẹ̀. Ọlọ́run ò kì í bùkún ẹnìkankan nítorí pé ó tọ́ sí wọn o. Nítorí pé kò tọ́ sí kankan nínú wa. Ó ń bùkún wa torí kò lè ran ara rẹ̀ lọ́wọ́ ni. Ó kàn jẹ́ olùbùkún. Nígbà tí ẹ bá sì bẹ̀rẹ̀ sí ní gba irú ìfẹ́ ọ̀fẹ́ yẹn àti oore ọ̀fẹ́ ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, nígbà náà lójijì, ẹ lè bẹ̀rẹ̀ sí ní jáde sínú ayé, ẹ sì lè nífẹ̀ẹ́ àwọn ènìyàn. Kì í ṣe torí pé ó tọ́ sí wọn o, ṣùgbọ́n nítorí pé ẹ ò kàn lè faradà tí ẹ ò bá bùkún ẹnìkan ni. Dípò níní ìbínú àìnísùúrù báyìí, mò ń ní ìbínú oníbùkún. Bẹ́ẹ̀ni, ẹ ò fẹ́ wá sí sàkání mi lọ́jọ́ kan tí mo bá ní ìbínú ìbùkún nítorí pé ẹ máa rí ìbùkún gbà.
Màá ra nǹkan kan fún yín, màá fún yín ní nǹkan kan, màá ṣe nǹkan kan fún yín, màá gbé yín sókè. Màá fún yín ní ọ̀rọ̀ ìwúrí. Màá múnú yín dùn sí kí ẹ tó kúrò lọ́dọ̀ mi ju ìgbà tí ẹ wá sọ́dọ̀ mi lọ. Torí mi ò kàn lè ṣàkóso ẹni, mo ní ìbínú ìbùkún. Ṣùgbọ́n mo ní láti kọ́ bí a ṣe ń tẹ́wọ́ gba ìyẹn látọ̀dọ̀ Ọlọ́run. Mo máa ń sọ fún Ọlọ́run ní gbogbo ìgbà pé ṣé o ní nǹkan tí o fẹ́ ṣe fún ẹnìkankan lónìí? Èmi rèé o. Èmi ẹlẹ́dẹ̀ tí ẹ̀mí kékeré rèé, gbogbo ẹ̀ ni màá gbà. Gbogbo ohun tí ẹ ní láti mọ̀ ní kí ẹ mọ ipò yín nínú Kristi, kí ẹ sì béèrè. Ẹ béèrè. Ọlọ́run lè ṣe ju gbogbo nǹkan tí à ń béèrè àti ohun gbogbo tí a ní lọ́kàn lọ gẹ́gẹ́ bí agbára rẹ̀ tí ń ṣiṣẹ́ nínú wa. À ń dán wò láti ní ìgboyà, láti súnmọ́ ìtẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ láì ní ìbẹ̀rù. Ẹ lè jẹ́ onídànwò nínú ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe aláìníbọ̀wọ̀ o, ṣùgbọ́n ìgboyà. Kì í ṣe nítorí pé ẹ̀ ń ṣe gbogbo nǹkan dáadáa, ṣùgbọ́n nítorí pé ẹ̀ ń fìyìn fún ẹni tí ó ti ṣe gbogbo nǹkan dáadáa. Mélòó nínú yín ló mọ̀ pé ìbùkún ò tọ́ sí àwọn rárá? Mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní fi gbogbo ọjọ́ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo mọ̀ pé kò tọ́ sí mi, ṣùgbọ́n bùkún mi. Mò ń retí kí o bùkún mi. Mò ń dúró díẹ̀ láti bùkún mi. Mò ń dúró díẹ̀ àṣeyọrí. Mò ń retí kí o fún mi ní ojú rere ní gbogbo ibi tí mo bá lọ. Mò ń retí kí o ṣí àwọn ilẹ̀kùn fún mi. Mò ń retí iṣẹ́ tó dára jùlọ. Mò ń retí owó oṣù tó dára jùlọ. Mò ń retí ìjókòó tó dára jùlọ ní ilé oúnjẹ yìí. Kì í ṣe nítorí pé ó tọ́ sí mi, ṣùgbọ́n nítorí pé mò ń sin Ọlọ́run tó tóbi tó sì lágbára. Ṣé mo sì lè fi kún tí ẹ ò bá ní béèrè fún, ẹ ò ní rí gbà o. Ẹ ò rí gbà nítorí pé ẹ ò béèrè. Ọ̀nà àgbérònú burúkú ẹlẹ́ẹ̀kẹsàn-án. Mo fẹ́ nǹkan tí o ní, mò ń jowú. Ṣé ẹ mọ̀ àwọn ọmọ Ísírẹ́lì? Míríámù àti Árónì wọ́n tiẹ̀ jowú Mósè. Wọ́n fẹ́ àṣẹ rẹ̀, wọ́n fẹ́ ipò rẹ̀. Bíbélì sọ wípé ìwé òwe orí 14 ẹsẹ̀ 30, owú àti ìlara máa dá egbò sínú egun. Ìlara, owú. Ẹ ní láti ṣọ́ra nípa ìlara. Lọ́sẹ̀ tó kọjá mo ṣàkíyèsí àwọn èrò owú kọ̀ọ̀kan tí wọ́n wá sínú ọpọlọ mi. Mo sì nífẹ̀ẹ́ níní ẹ̀mí mímọ́ kó máa ṣiṣẹ́ nínú ayé mi láti fi àwọn nǹkan wọ̀nyẹn hàn mí. Torí náà mi ò ní láti kàn máa jókòó kiri kí n sì gba èṣù láàyè láti kó pàǹtí sí orí mi. Gbogbo ìgbà tí èṣù bá sì fi èrò owú kan sínú ọkàn mi nípa ẹnìkan, màá gbàdúrà kí wọ́n rí bùkún gbà. Mi ò ní gbà láàyè, mi ò ní gbà láàyè rárá. Padà lẹ́yìn mi, Sàtánì. Mi ò ní ṣe ìlara ẹnikẹ́ni mìíràn, mi ò ní ṣe. Mi ò ní ṣe, mi ò ní ṣe, mi ò ní jẹ́ kí ìyẹn máa yí káàkiri nínú ọpọlọ mi, kó sì ní gbòǹgbò nínú mi. Ẹ máa sínú nǹkan tí mò ń pè ní àgbèrònú ti aginjù. Ṣé ẹ mọ̀ ẹ lè ní àṣeyọrí nípa gbígbàgbọ́ wípé nǹkan tó dára kan máa ṣẹlẹ̀ sí yín lónìí? Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.